Ẹ káàbọ̀ sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Odùduwà Nation. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Kí lẹ̀ wò lójú amúhùnmáwòrán yẹn? Bàbá sọ, bàbá Tinubu, wọ́n tún ti ṣe bọ́ ṣe máa ń ṣe, wọ́n tún ti ṣe bọ́ ṣe máa ń ṣe. News kan jáde, wọ́n ní owó tí bàbá Tinubu ti yá láàrin 2 years, ó ti ju owó tí Buhari yá fún 8 years lọ. Ọmọ Yorùbá, owó tí bàbá Tinubu tí wọ́n ti yá àti kọ́ máa ní wọ́n approve, wọ́n approve owó, wọ́n borrow owó, wọ́n ṣe this, wọ́n ṣe that, wọ́n ní owó tó ti yá láàrin 2 years, ó ju owó tí Buhari ná fún 8 years lọ. Ibo la lọ Nàìjíríà? Níwọ̀n bàgbà téèyàn bá lè wà ń bẹ̀ 8 years, tó ná ₦10, tó yá ₦10, mo fi ṣe example, téèyàn kan wá débẹ̀ 2 years, tó ti yá ₦100, ṣé ẹ̀ tí mo wí pé tí wọ́n ẹni bẹ́ẹ̀ bá máa fi ṣe ọdún 8 pé, ìlú yìí ò lè bọ́ lóko gbèsè mọ́? Tí ọdún 8 bàbá Tinubu bá máa fi pé, Nàìjíríà ò lè bọ́ nínú oko gbèsè mọ́. Tẹ́ bá gbọ́ lórílẹ̀ ó di gòbè, kó máa lọ bẹ́ẹ̀, òun ló máa padà jẹ́. Ó máa padà lọ bẹ́ẹ̀, ó máa wà bẹ́ẹ̀. Ọmọ Yorùbá tata, à ń pe ọ̀rọ̀ yìí lówè, ó dẹ̀ láronú. À ń fojoojúmọ́ jẹ́ kó yé wa wípé say no to ìjọba aninilára, say no to ipò tá a bára wa nílùú Nàìjíríà, ipò burúkú. Ẹ̀yin náà, ewu eléyìí sí tí bàbá Tinubu approve. Bàbá Tinubu approve òbítíbitì owó yìí pé kí àwọn kí ló ti pé wọ́n kọ́ lọ yá owó yẹn, House of Assembly, pé kí wọ́n lọ yá owó yẹn. Ẹ̀yin náà wo òbítíbitì owó. Bùkátà wo ló fẹ́ fi gbọ́? Owó táwọn ẹni ẹlẹ́ni máa ná fún December lọ tí wọ́n rá yanjú ẹ̀ lẹ̀ díẹ̀díẹ̀ yẹn. Irú eléyìí sí wọ́n bá yí keep ẹ̀ síbì kan láàrin ara wọn ni o, ọ̀kan pín lẹ́sẹ̀kẹsẹ̀. Tó bá tún máa wá fi di next month, ẹ̀ tún gbọ́ pé wọ́n tún lọ yá owó mi. Tó bá máa di next month, Ọlọ́run ò ní fi kú pa kọ̀ọ̀kan lù wá, ẹ̀ tún gbọ́ pé wọ́n tún ti yá owó mi. Gbogbo owó yẹn tó wá yá yẹn, ibo lówó yẹn lọ? Àpò wọn ló ń lọ. Báwo nílùú ṣe fẹ́ dàgbà? Báwo ní lọ síwájú ṣe fẹ́ dé báìlù nílùú tí wọ́n fi gbogbo ojoojúmọ́ ayé wọn yáwó tó jẹ gbèsè, tí a sì rí wípé owó tó ní kọ́ lọ yá ìsìn, owó tí bàbá approve ẹ̀ yìí, a gbọ́ wípé wọ́n fi kọ́ school? Ṣé mo yẹ àwọn tí omi ti gbé lọ Nàìjíríà báyìí sí? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn lómi ti gbé lọ ní Nàìjíríà of today pẹ̀lú òjò tó ń rọ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Pẹ̀lú òjò tó ń rọ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí, omi ti ń gbé àwọn èèyàn lọ. Ẹ lọ sórí social media, ẹ lọ wo àwọn videos. YouTube kí n gba fídíò òkú ni àwọn tó mi gbé lọ, ibi tó mi lọ já òkú wọn jù sí. Mo rí fídíò kan, ẹ̀rù Ọlọ́run bá mi pé ṣé òkú àwọn èèyàn tó bá omi lọ lélẹ̀? Kì í ṣe pé wọ́n fi owó yín wọ́n tọ́ lọ yáwó ẹ̀, owó tó approve, kì í ṣe pé wọ́n fi gbé ìdàgbàsókè bá ìlú. Nínú gbogbo Africa country, Nàìjíríà ló lówó jù, Nàìjíríà nìyà ń jẹ jù, Nàìjíríà ni kò sí àyípadà rere kankan níbẹ̀. Wọn ò mọ̀jú yáwó, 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 yáwó. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí dẹ̀ sọnù. Ẹ béèrè lọ́wọ́ bàbá Tinubu pé, "Bàbá Tinubu, owó ilé account wo ni ká kọ́ sí? Owó tó approve yìí, kí ló ní kó fi ṣe? Kí ló fẹ́ fi ṣe sí Nàìjíríà?" Ọmọ Yorùbá tata, láti ìsìn lọ, ìmí inú wọn ti ń kó owó tó fẹ́ jí, tó fẹ́ fi campaign 2027, wọ́n ti ń kó pamọ́. Àwọn Nigerian government làwọn èèyàn tí mo rí, àwọn ẹ̀dá tí mo rí wípé wọn ò kí ń ro ọ̀la, wọn ò kí ń ro pé ọ̀la kan lè yí padà, wọn ò ronú ẹ̀.
Tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn ló máa ronú ẹ̀ pé kó máa lọ bẹ́ẹ̀, wípé nǹkan táwọn máa máa ṣe for life nìyẹn. Nǹkan táwọn Nigerian government bá ṣe lọ́wọ́ ni òun ló fà á tó fi jẹ́ wípé ẹ máa rí wípé wọ́n kó owó pamọ́. Ẹ̀mí tí ó jẹ́ pé kì í ṣe ẹ̀yin lẹ́ní, anytime lẹ́ni tó ní ẹ̀mí lè dé báyìí pẹ́pẹ́pẹ́, kó fọwọ́ tọ́ yín, kó dẹ̀ yọ̀ọ̀kọ ẹ̀ lọ. Kò sí nǹkan tẹ́ lè ṣe, kò sí gbá ọpẹ́ tẹ́ fẹ́ gbé, kò sẹ́bọ, kò sétùtù tó lè dá padà. But àwọn people yóò wò bẹ́ẹ̀, wọn ò kí ń rò bẹ́ẹ̀. Wọ́n máa rò pé nǹkan táwọn ṣe lọ́wọ́lọ́wọ́ yẹn làwọn máa máa ṣe lọ for life, àfi táwọn bá tún máa increase ẹ̀, táwọn máa hard mọ́. Ọmọ Yorùbá tàtà, ẹ wake up. Yorùbá, ẹ jí. Yorùbá, ẹ jí. Ẹ má jẹ́ kó pẹ́ kí iye wa tó ṣí. Ẹ má jẹ́ kó pẹ́ ká tó mọ ọmọ ẹni tá à ń ṣe. Ọmọ Yorùbá tàtà, ẹ má jẹ́ ká máa bá báyìí lọ. Òun nìyẹn ń ṣe àwọn tó máa sunkún wà níbi tó ti ń sunkún, tó sì jẹ́ wípé ẹkún tí wọ́n sun lọ́jọ́ ti tòní, àwọn tó fà á ní Nigerian politicians. Àwọn dẹ̀ wọ́n ibi tó ti ń yayọ̀, tó ti ń pọ̀ champagne, wọ́n wà níbi tó ti ń dunnú. Ẹ̀mí dẹ̀ ń sọnù, ebi ń pa àwọn èèyàn, yà ń jẹ àwọn èèyàn. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Oh, ẹ jẹ́ ká wake up, nítorí ẹnìkan, nítorí ọ̀la. Káwọn people mọ̀ máa fi ok. Ẹ̀yin náà wò ó sí, wọ́n ṣe wá, wọ́n fi wọ́n wá ẹ̀wò kan sí gas sọ Nàìjíríà sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, gas ṣé 24 kg àbí 12 kg ló ń pè? 12 kg, ẹ máa fill ẹ̀ 5,000, kò tó bẹ́ẹ̀ gan tẹ́lẹ̀. Ẹ lọ wo iye tó fi fill gas nísìn, ẹ wo ibi tó tún gbà yọ sáwọn èèyàn. Gas táwọn èèyàn fi ń dáná, ó ti di kokéènì ní Nàìjíríà. Ìjọba ò ṣe kọ́kọ́ sí. Kí ló jẹ́ kí gas wọ́n? Ṣé wọ́n tún fẹ́ máa import gas wọ Nàìjíríà sí ni? Ṣé wọ́n fẹ́ máa import gas wọ Nàìjíríà náà ni? Ẹ wo, ẹ wo ohun tó yí wa ká, ẹ wo ohun tá à ń là kọjá. Ọmọ Yorùbá, nígbà tí àwa yìí sì tá à ń complain wípé kíní ilé wọ́n ti jẹ́ kó lè mọ́ wa, àwọn generation tó wá ń bọ̀ tí èmi àti yín sì mọ̀ wípé Nàìjíríà máa ń continue àti máa yí ni, kò yí sí dáadáa rí, burúkú ló máa ń yí sí, ó máa ń increase ní. Búburú Nàìjíríà máa ń increase sí ní lọ́dọọdún, lóṣooṣù. Àwọn ọmọ tó wá ń bọ̀ lẹ́yìn, kí ló fẹ́ ṣẹlẹ̀ sí wọn? Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí o, ẹ jẹ́ á jí, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tá à ń ṣe nísìn. Gbogbo àwọn tó wà nílé ìsìn ti sọ wọ́n da ládánwò. Olówó tó bá wà nílé ìsìn tí ò complain á jẹ́ politician. Àwọn olówó tí wọ́n ń ṣe politicians, àwọn gan ti mọ̀ lára báyìí, ó ti yí kàn wọ́n, ó ti sún kàn wọ́n. Ìjọ la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ọmọ Yorùbá tàtà, ẹ bá mi ṣí ètò, ẹ wá ra ohun tí mò ń ta. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra oyin original, òun nìyí. Mo ti sọ fún yín pé ṣókí ni màá ṣe. Mo kàn gbé ọ̀rọ̀ owó ìwà ni, nítorí àwọn tó máa sọ pé irọ́ ló ń pajàre, Tinubu ń san gbèsè, Tinubu ń san gbèsè. Ariwo táwọn èèyàn ń pa nìyẹn. Ìgbà kan ló kọ́kọ́ bẹ̀rẹ̀ propaganda. À ń sọ fún yín pé ẹ má fọ́ sórí ọ̀rọ̀ social media. Wọ́n fọ́ sórí ọ̀rọ̀ propaganda pé Tinubu ti lọ san gbèsè o, lára gbèsè tí Buhari jẹ sílẹ̀, Tinubu ti lọ san o, Tinubu ti ṣe o. Wọ́n fi ìyẹn, wọ́n fi ṣe kíni? Wọ́n fi confuse àwọn èèyàn, wọ́n fi mú àwọn èèyàn ní mùmú, wọ́n fi gbé àwọn èèyàn ní handicap. Lẹ́yìn ẹ̀ báyìí, kí la dẹ̀ tún padà rí? Gbèsè kàn gorí gbèsè ni. Látìgbà tí bàbá Tinubu ti débẹ̀, mi ìrò bí wọ́n ṣe 3 months kọ́ máa yàwó. 3 months wọn ò ṣe kọ́ máa yáwó. Owó tó wá yá yẹ, kí ló fi ń ṣe? Ibo ló ń kó sí? Ọmọ Yorùbá, ẹ wá ra oyin, oyin original òun lélẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn spiritual items lọ́lọ́kan òjọ̀kan, gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń làlákàlà, àbẹ́yìn tí kò lọ déédéé fún, àbẹ́yìn tẹ́ ẹ̀ rí sign ọ̀fà, àbẹ́yìn tẹ́ ẹ̀ rí sign stroke, tẹ̀sí wọ́n àwọn nǹkan spiritual items tẹ́ lè lò fún, ó wà available. Àwọn nǹkan spiritual items tẹ́ lè lò fún iṣẹ́ yín tí ò lọ déédéé, promise and fail ló yọ ẹ̀yin lẹ́nu, Ẹ̀yin ní àwọn tó yẹ kó ṣàánú yín lọ́dọ̀, ṣùgbọ́n wọn ò ṣàánú yín. Àwọn nǹkan tẹ́ lè lò láti fi rí ojú rere àti àánú gbà lọ́dọ̀ èèyàn, gbogbo ẹ̀ ló wà available. Àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, ó wà available. Àwọn oil náà bákan náà, ó wà available bákan náà. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, wig wà. Mo dẹ̀ tún láwọn jewelries, mo ní purse. Èyíkéyìí tẹ́ bá ti fẹ́, ẹ̀ ṣáà ti pe Lady K Ìfẹ́ Olúwaṣọ. WhatsApp number mi ni ẹ̀ wò lójú screen yẹn. Ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items tẹ́ ẹ̀rí kí tí mo sọ̀rọ̀ débẹ̀, kì í ṣe gbogbo aṣọ la máa ń sá lóhùn. Ohun téèyàn bá fi pamọ́, òun ló máa ń níyì. Ẹ pè mí lórí WhatsApp, àjọsọ ẹ àjọsọ. So màá dẹ̀ ṣe kí ni bàbá yín send ẹ̀ síbi tẹ́ bá wà pápá. Àdúrà gbogbo wa gbà lórúkọ Jésù. Àní ríbi, àní rí wàhálà, àní rí dààmú. Ẹ bá mi ṣí ẹ. Ṣókí ni mo ṣe, ẹjọ́ yóò pọ̀.